Ìrìṣà náà wà lára ẹni tó ń dí wa lọ́wọ́ tí wọn ò fẹ́ ká jọba. Ẹ máa wò pé kí làárẹ̀ tó ń sọ yìí. Ẹ bá congratulate kábíyèsí. Ẹ mọ̀ pé tó bá ti mú ààrẹ jáde, ẹ ti mọ̀ pé confirm nìyẹn. Lánàá inú mi dùn. Ọlọ́run ní jẹ́ mọ iye ara mi. Bẹ́ẹ̀ ni mi ì dẹ̀ mọ iye ara mi. Kò sógun lọ́yọ̀ọ́, no more war. Kò sógun lọ́yọ̀ọ́, kò síjà àti lọ́ba. Ọlọ́run dẹ̀ ní jẹ́ mọ iye ara mi. Nígbà tẹ́mi gan máa fi jí, àwa ti mọ́ bá a sì ti mẹ́dọ̀ torí àmì ìkàn mọ̀ pé on the 10 ni wọ́n máa lu kólókóló ní. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún bàbá wa Abímbọ́lá, bàbá wa Wándé Abímbọ́lá, bàbá kábíyèsí orí adé, bàbá mi, Ọlọ́run á jẹ́ pẹ́ fún wa, ẹ pẹ́, ẹ gùn lẹ́mìí. Ẹlẹ́ẹ̀kejì, mo kí gbogbo àwọn Ọ̀yọ́mèsì, àtọ̀yọ́mèsì tó gbà, àtọ̀yọ́mèsì tí ò gbà, mo kí yín. Ẹlẹ́ẹ̀kẹta, mo wá kí bàbá mi Governor Ṣèyí Mákindé. Ẹ mọ̀ pé ẹni tó bá ti jùyàn lọ, bàbá là á pè á lè jẹ́gbẹ́ lóòótọ́. Bàbá ni Governor Ṣèyí Mákindé ṣe. Ẹni tó bá ti jó lórí lọ́yọ̀ọ́, bàbá ni òun. Ẹlẹ́ẹ̀kẹta, mo wá fi àsìkò kí gbogbo àwọn tó so mọ́ governor. Mo tún wá kí àǹtí mi Mọ̀súrà Sùmọ́nù, senator. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ bó ṣe ń lọ, ẹ máa mọ̀, èní lẹ máa gbọ́. Ẹ bá mi ṣí ẹ̀ dànù, ẹ ṣí àkíní. Mo ní àǹfààní láti sọ fún yín pé ọmọ òye bíi mẹ́rin ló wà lọ́wọ́ èmi ààrẹ Almaroof tí mò ń bá sọ̀rọ̀. Mo fẹ́ kí àwọn ọmọ òye yẹn kó gbọ́ mi lénìí, kọ́ má ní ààrẹ ọ̀dàlẹ̀ ni. Ẹ lọ wo show mi tí mo ti ṣe kọjá. Mo ní ẹni tó bá ti mú tí wọ́n ti bá ti follow due process, ó lè mi ààrẹ Almaroof máa support. Ó lè jábúrò mi lóòótọ́, torí gbogbo àwọn tó wà nínú ipò ọba yìí, àbúrò ààrẹ ni gbogbo wọn jẹ́. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ti wá ṣe ipò ọba yìí, Ọlọ́run ti ṣe, ó ti yanjú. Now, gbogbo ẹni tẹ́ wá jẹ́ brother mi tí mò ń bá sọ̀rọ̀, including new Aláàfin, bàbá wa ikú bàbá yèyé Ọ̀wọ́ Adé Abímbọ́lá Afeez. Mò ń bọ̀ lórí orúkọ yẹn. Mo ti ráwọn Muslim kan náà tó ń ṣẹnu wọ́nranwọ̀nran. Orí gbogbo yín máa pé lẹ́ni. Mo kí bàbá wa, mo kí new Aláàfin, mo congratulate ẹ̀yin èèyàn. Ẹ bá mi congratulate Aláàfin kẹ́ ẹ pín. Nígbà tí máa jí, mo ti rí more than 30 missed call, mo ti rí more than 40 voice message. Ààrẹ, ṣé lóòótọ́ ni ìdómọ̀ mi ní orúkọ sínú mi Mọ̀rúfù? Ṣé lóòótọ́ ni? Ààrẹ, ṣé lóòótọ́ ni? Almaroof, ṣé lóòótọ́ ni? Bọ́bagún àkí ló ṣẹlẹ̀? Mọ́yẹ́tì International, ṣé lóòótọ́ ni? Gbogbo oríṣiríṣi orúkọ táwọn èèyàn mọ̀ òun náà fi ń pè mí. Mo ní lóòótọ́, nítorí pé èmi ò tí ì jí, mi ì dẹ̀ fẹ́ post ẹ̀ ní 12 lọ́dọ̀ tiwa. Ìgbà tá a máa jí tí máa wo kíní mi, mo rí pé òótọ́ ni. Mo wá kúkú post. Ìgbà tí mo post ni àwọn tó nígbàgbọ́ nínú ààrẹ Almaroof náà tó gbà pé lóòótọ́ àti lọ́ba. Now, mo máa sọ kò, ah, kò dẹ́ kí n sọ òkò yẹn, àmọ́ máa sọ òkò. Mo gbọ́ from reliable source tí mi ò ní dárúkọ. Ẹjọ́ torí Ọlọ́run, kí ni ẹ wo voice kan wà níbi tẹ máa rí bọ́ ṣe yan Aláàfin o. Ẹ̀yin kan máa ti máa rí bọ̀ tẹ máa rí lẹ́nìí. Voice kan wà níbi tẹ máa rí bọ́ ṣe yan Aláàfin gangan, kẹ́ lè mọ̀ yí pé torí àwọn tó ń sọ̀rọ̀ àtàwọn onítùkùtù ẹ, wọn lè fi fàyàn, wọn lè fi fàyàn, wọn gbọ́dọ̀ fi fàyàn. Orí yín burú àti lọ́ba, kò sí dẹ́ṣe. Ara ni wọn lè fi fàyàn bá, wọn lè fi fàyàn bá, wọn ṣòjóró ní gbogbo ẹ̀rẹ́ máa gbọ́ lẹ́nìí láàárọ̀ yìí kíákíá kíákíá. Ẹ jẹ́ àṣẹ pápá bí àwọn bàbá sọ̀rọ̀. Mo dẹ̀ tún fi àsìkò yìí, ẹni tí fẹ́ dárúkọ yìí, kò yẹ kí n dárúkọ ẹ̀ tó ti bú mi, ó ti gbé mi ṣépè rí. Awíkoko lójú ọlọ́rọ̀, wọ́n ní tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni ó ṣe? Ẹ a máa fi àsìkò yìí parí ìjà lọ́dún yìí, torí Awíkoko ju àwọn ìtàn kan síta. Ah, mo gbà fún, mo gbà fún, mo wá gbà fún pátápátá pé brother mi, ọ̀rọ̀ ni gbogbo wa ní sọ̀rọ̀sọ̀rọ̀. Ó ní bọ́lá ṣe pín oníkálukú pé báyìí ni kó o ṣe sọ tiẹ̀. A ní ẹ pín kíní ẹ̀ tí ì ṣe ẹ o, ẹ̀ tí ì ṣe àkíní kó kanlẹ̀, ẹ̀ tí ì ṣe ẹ̀ kó kanlẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọ̀ báyìí, máa wọ̀, tẹ́ bá ti wọlé, ẹ máa ṣe ẹ̀. Mo kí Awíkoko gbogbo yín, mo tún polówó ẹ lọ wo Awíkoko lójú ọlọ́rọ̀. Ó sọ ìtàn yẹn. Èmi tí mo jọmọ Ọ̀yọ́ gan, mi ì gbọ́ ìtàn mi rí inú ìtàn tó sọ lórí Ọ̀wọ́ Adé, ọba wa Abímbọ́lá Afeez, Abdul Hafiz. Now, bàbá wa Onírìṣà, mo tún kí Olúwo, mo kí Olúwo for the first time tó ti congratulate Aláàfin. A gbọ́ nínú ìtàn, wọ́n ní bàbá wa Onírìṣà náà wà lára ẹni tó ń dí wa lọ́wọ́ tí wọ́n ò fẹ́ ká jọba. Ẹ máa wò pé kí làárẹ̀ tó ń sọ yìí. Ẹ jẹ́ bá jọmọ lè fẹ́ má bínú o. Wọn lọ́mọ ọ̀sán, ọmọ ọ̀sán ní kókó pópò yaba àní rí bàbá fín bọ́ bàbá.
Láti èní lọ, ẹ má pera ẹni olórí ọba mọ́ o. Tẹ́ ẹ bá fẹ́ ká fàájá, a máa fàájá, a máa fà á tó jẹ́ pé ó máa já gidi, tí gbogbo ọmọ Yorùbá tí wọ́n máa mọ bó ṣe ń lọ gangan. Ẹ má pera ẹni olórí ọba mọ́ o. Bẹ́ẹ̀ ni, ẹ ń sọmọ Oòduà, ẹ ń sọmọ Oòduà. Ọọ̀ni bàbá kábíyèsí, mi ò jẹ́rìí yín fi ẹ dúró ní ipò tí Ọlọ́run fún yín. Ẹ̀yin ni bàbá lóòṣà alẹ̀ gbogbo Yorùbá. Aláàfin ó ní ọba alẹ̀ Yorùbá. Mo ní gbogbo voice, mo ní lọ́wọ́ gbogbo ìgbà tí ẹ̀yin àti Aláàfin bàbá tó kú yìí ń sọ̀rọ̀. Gbogbo ìmọ̀ràn tẹ́ ń gbà lọ́wọ́ Aláàfin, a máa ṣẹ̀ṣẹ̀ wá fàájà ni. Mi ì ní play lẹ́nìí, pọ̀ máa play ní next voice message. Gbogbo ẹ̀ tẹ́ máa sọ̀rọ̀, ìgbà ẹ lẹ́ máa mọ̀ wípé Aláàfin kì í ṣe ọba téèyàn rí fi. Mo fi Ọlọ́run búra, mo ní voice yẹn lọ́wọ́, bọ̀ mo ṣe àpọ́nlé fún Ọọ̀ni, mi ò fẹ́ play ẹ̀. Voice òun àti bàbá, gbogbo bó ṣe ń gba ìmọ̀ràn lọ́wọ́ Aláàfin, gbogbo bó ṣe mọ ìtumọ̀ Aláàfin, tó mọ ìtumọ̀ Ọọ̀ni, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi, gbogbo ẹ̀ ló wà níbí. Àmọ́ àní ṣe kó bàjẹ́ bọ̀. Bàbá, a gbọ́ pé wọ́n ní Ọọ̀ni Ifẹ̀, àwọn náà wà lára àwọn tó ń dí wa lọ́wọ́. Wọ́n claim olórí ọba. Ẹ má claim olórí ọba níbi táláàfin wà o. Mo sáré sọ yẹn, mo mẹ́nu kó mbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin ará Òkè Ògùn, ẹ dákun torí Ọlọ́run, kí la gbà lọ́wọ́ ẹ̀yin ará Òkè Ògùn gangan tó fi jẹ́ pé Ọ̀yọ́ lẹ máa fi fẹ́ máa pa? Ẹ dẹ̀ fẹ́ máa ẹ̀ ń kọjá àyè yín gan. Gbogbo ẹ̀yin ará Òkè Ògùn pátá, ẹ tó bá jọmọ Òkè Ògùn bí, ẹ má bínú, Aláàfin ni bàbá yín, ẹ mọ̀ náà. Ẹ má wulẹ̀ yiri ẹ̀ wò rárá. Ẹ mọ̀, gbogbo yín lẹ mọ̀ yín pé Aláàfin ni bàbá nílẹ̀ Yorùbá. Kò sí ọjọ́ orí tí ò bá jẹ́ bàbá wa ní Aláàfin àjùlọ bọ̀. Bàbá ni wọ́n bí mi kú, mo máa dọ̀bálẹ̀ tán ni. Brọ́dà mi Prince Abímbọ́lá, a sì máa pe ọba ní Prince nsìn, Ọ̀wọ́ Adé Abímbọ́lá Afeez. Nǹkan tí àwọn Ọ̀yọ́ gangan yàn nìyẹn. Òun dẹ̀ ni wọ́n follow due process tí the governor Ṣèyí Mákindé tó ti ń tẹnu mọ́. Ẹ wo, ẹni tó bá rí Ṣèyí Mákindé bí ọ̀tá, kì í ṣọ̀tá o. Ẹni tó bá rí àǹtí Mọ̀ṣúrà Sùmọ́nù bí ọ̀tá, kì í ṣọ̀tá o. Ìwọ tó o bá wo Aláàjì Ààrẹ Àlùmárù tó wò mí pé ọ̀tá ni mí nínú ọmọ Ọ̀yọ́, èmi ò ń ṣe ọ̀tá Ọ̀yọ́ o, ojúlówó ni wá. Ẹ jọ, ẹ̀yin àfáà, ẹni pé mò ń gé mi ìfẹ́ ká pẹ́. Ẹ̀yin àfáà tẹ ní kinní kan mẹ́ríkì màtí orí fóònù yìí ló wà kinní kan. Ẹ̀yin àfáà tẹ́ ń dara yín láàmú, tẹ́tún lẹ́yìn lẹ́ máa wá yan ìmáàmù lọ́yọ̀ọ́, sórí yín ò burú. Ení yìí ìjà ni o, ẹ má bínú o, bọ̀ máa gé díẹ̀díẹ̀. Ẹ̀yin àfáà tẹ́ ń kọ lẹ́tà tẹ́ ní kinní kan, mo mà ti gbàgbé kẹ ayé mi o, ibi táǹtí mi dẹ̀ sẹ́ni kinní yìí sí ló wà. Ẹ̀yin àfáà tẹ́ lẹ́yìn lẹ́ tún fẹ́ wá yan Aláàfin, ẹ̀ fẹ́ wá yan ìmáàmù lọ́yọ̀ọ́, tó bá ti bí yín da, ẹ máa bọ̀. Ẹ mọ̀ yìí pé Ọ̀yọ́ ọgbà tí bàbá wà ń bẹ̀, tí bàbá ń sọ̀rọ̀, iye bàbá Lámídì, ikú bàbá yèyé, ọba tí fọba jẹ, ìgbà tí bàbá ń sọ̀rọ̀ táwa ń bẹ̀rù bàbá wa. Ọba ò tí ì wọlé o, tẹ́lẹ̀ náà bá wọlé, a máa bẹ̀rù ẹ̀. Tí wọ́n bá ti bí ẹnì kọ́kọ́ da nínú gbogbo ẹ̀yin àfa Òkè Ògùn àti ẹ̀yin àfa àtẹnìkan mẹ́rí kínní kan ní yín pé ẹ máa wá yan máàmù, wọ́n máa nà ya yín sáré. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn, ẹ máa wò pé kí ló dáre ẹ bọ́ta brutally báyìí láàárọ̀ yìí. Èmi ò mọ nǹkan tó ń ṣe àwọn èèyàn. Ẹ wá gbé imú sí ìlú ìṣẹ̀ǹbáyé, ẹ fẹ́ fi ṣẹ̀ríà lọ wọlé àgbà. Wọ́n sì ń ṣe kinní lẹ́ni àwọn ọmọ ọkọ Yorùbá tí wọ́n tún ṣe ọmọ Ọ̀yọ́ nìkan o. Ìwọ tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ ń bì, tó o bá wo ṣó yìí, tó o bá ṣí ẹ, ọmọ àlè Ọ̀yọ́ ni ẹ. Gbogbo ẹnu ni mo fi sọ. Tó o bá wà nínú ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin, tèmi brọ́dà yín, àbúrò yín kékeré tẹ́ ẹ fi mí ṣe olórí, tó o bá wo ṣó yìí, tó o bá ṣí ẹ, kó kan àwọn èèyàn lára, olórí ọmọ àlè ní ẹ, torí pé mo fẹ́ kí gbogbo Ọ̀yọ́ mì kan gbọ́ kínní yìí. Àní tẹ́ bá ń bọ ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá sẹ́, digbidigbi lọ́yọ́ wà. Ẹ̀yin àfẹ́ má dán wo. Ẹ wò lọ́wọ́ tá a wà yìí, gbogbo tó bá ń ṣẹlẹ̀ lọ́yọ́, ẹnu mi lẹ́ẹ̀tì máa gbọ́. Ẹ̀yin àáfàá náà, ẹ̀yin wá bọ́ta, wọ́n ṣẹ̀ṣẹ̀ yan Aláàfin lánàá, ẹ̀yin wèrè kan tún bọ́ta, ẹlẹ́yìn lẹ́ máa jẹ ìmáàmù lọ. Ṣé ẹ ṣí èrè? Ṣé ẹ̀yin ti gbọ́ pé Wọ́n fi ẹlòmíì jẹ ìmáàmù lọ́yọ̀ọ́ ni. Bàbá wa Aláàfin ló gbé ẹ̀sìn mùsùlùmí wọ inú Ọ̀yọ́. So bàbá tó gbé ẹ̀sìn mùsùlùmí wọ inú Ọ̀yọ́, òun náà láti fi jọba. Òun ló máa wà lórí àpèrè. Tó bá ti wá bọ́ sórí àpèrè yẹn, á wá yan ìmáàmù níbi tó ti yẹ. Ṣé ilé Akéwùgbẹ̀rú àti ilé ẹ̀ lèmọ́mù, ó dà ìpọ́nà méjì ẹ, bóyá náà náà jọba náà jẹ ìmáàmù, ibẹ̀ náà máa ti yàn án. Èmi ò ká message tó bá bí ẹni tó bá ti bú mi inú yín, ẹ máa ẹ bú mi, màá gbọ́ later, máa wá ka message, màá rí ibi fi yín lésì, torí mo ti ní ọdún yìí. Wọ́n ní we listen, we don't do what? Ẹ bá ń kọ́ sábẹ́, ẹ bá ń kọ́ àṣà yẹn. We listen, we don't do what? Ó lọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Wọ́n á ní we listen, mi ní parí yòókù. Èyí tẹ́ ẹ bá mọ snooker 2025, ẹ fi sábẹ́, ẹ bá keyboard yìí jà. We listen, we don't do what? Kẹ́ni kankan má ṣe bọ̀dì fún mi o. Ó fẹ́ kẹ́ mọ̀ pé kí ni. Ẹgbẹ́nu òṣì sọ̀hún, ẹgbẹ́nu wèrè lọ. Ó yẹ kó mú lọ fẹ́ ní ọba tí ò bá tí wá sífẹ̀ kò tí ì di Aláàfin. Ẹ lọ wo bàbá wa, kẹ lọ gbọ́ kínní bàbá wo. Ẹ má jẹ́ nǹkan ọmọ yín o, mọ̀ pé olólùfẹ́ mi ní, but ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn sórí but kò sí but ń bẹ̀. Ọba tí ò bá tí wá sí Ilé Ifẹ̀ kò tí ì dá Aláàfin. Ìyẹn náà ń bá yín sọ. Bẹ́ẹ̀ ni àwọn dé wa ládé, àwọn dé wa ládé àkọ́kọ́, àbí ṣé ti gbàyé pé ọ̀rọ̀ yàn ló jọba? Ọ̀pá Ilé Ifẹ̀, ọ̀pá tó wà Ilé Ifẹ̀ yẹn, ọlá pé bàbá yẹn lọ kú síbẹ̀, ó ní Ilé Ifẹ̀ fi ní authorization lórí ẹ̀. Mi ìfẹ́ lọ́bẹ̀, brother mi, mi ìfẹ́ lọ́bẹ̀. Tábà gòdì fún bẹ̀ yẹn, gbogbo yín máa lanu. Ṣe rí orí tẹ̀ rí ìtorí kẹrẹ̀dì ìtàn ni orí mi bí orí ìsáìdì òṣùpá tèmi ò kàn tó ti ẹni tẹ́ ẹ bá là, ìtàn ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ìtàn ló wà ń bẹ̀. Àwọn ẹ̀yà àti ta ni ẹ máa gbọ́ mi, ẹ ṣí ẹ̀. Ìwọ tó o bá nífẹ̀ẹ́ sọ̀rọ̀ yẹn, ṣí ẹ̀. Now, ẹ má jẹ́ ká rí anybody kó wá sọ̀yọ̀ kán láǹfẹ́ wá fi ìmáàmù kankan jọba lọ́yọ̀ọ́. Ẹ̀ ń ṣí èrè ní abẹ́ ẹ̀ ń sinwin yẹ o ṣe jàre ajá. We listen, we don't judge. Mi àwọn èèyàn ìyàwó mi nìkan ló sọ̀rọ̀ nínú gbogbo pé we listen, olóbá mi parí. O ṣe jàre, my dear, olólùfẹ́ mi kan báyìí náà. We listen, we don't judge. Tó ti yé yín? Irọ́ ló ń pa Olúwaṣínà ọlá. Ó mọ náà ṣe ò mọ kankan bíi tẹ̀fẹ́ dá ìwèrè báyìí lóhùn. Bàbá yín Ọọ̀ni Ifẹ̀, ó wà lára ẹni tó dí wa lọ́wọ́ pé ká má jọba. Ó dà pé ẹ ti fẹ́ tọ́jà báyìí. Àṣírí tẹ́ ẹ fẹ́ gbọ́ yẹn, ẹ máa padà gbọ́, ẹ máa bá bọ̀, ẹ máa bá bọ̀. Ṣé mo pẹ́ yẹn ọmọ Ifẹ̀ máa lẹ́nu òṣì àti ẹ máa lẹ́nu mi kò ń ṣọmọ Ifẹ̀ o, kò mọ̀ tán. Ẹ bọ́ bí ẹ máa sọ̀rọ̀, ẹ máa bá bọ̀, ẹ máa gbóhùn Ọọ̀ni Ifẹ̀ live and direct. Ṣé orí yín ti burú? Àwa ń sọ ìtàn fún yẹn, ẹ fẹ́ gbọ́ àṣírí tẹ́ ẹ fẹ́ gbọ́, ẹ máa padà gbọ́. Bọ̀ ọ̀rọ̀ yẹn kọ́ mo bá bọ̀, mo máa rìsáàbù ọ̀rọ̀ yẹn. Bọ̀ tẹ́ ẹ bá ba bọ̀ jójú ẹ̀, tẹ́ ẹ bá fàájà, màá bá yín fà tán. Orí yín ti burú. Àti wọ́n tó yá àwọn ọmọ ọba lówó ará àsẹ́yìn, àbá yín dá sọ̀rọ̀ ọlọ́ba. Kí ló dé tẹ̀ ń gbẹnu sọ̀rọ̀ wa? Ẹ̀yin ará Òkè Ògùn, àbá yín dá nígbà tó ń jọ tó yan ọba Ìsẹ́yìn, ìgbà tó yan Asẹ́yìn, àbá yín dá sí. Thank you jàre. Bilikis, we don't judge, we listen, we don't judge. Àwọn wèrè kan ti ń judge, ẹ listen ni wọ́n ní kẹ́ judge. Wèrè yẹn ti bá bẹ̀, irọ́ ló pa. Kí ni bàbá ẹ mọ̀? Bàbá ẹ ni mo sọ. Kúrò lórí péjì mi, bàbá ẹ ni mo sọ. Alájà, kò sí nǹkan tó wá pù. Gbogbo àwọn tí wọ́n ń dúró tó ń dìtẹ̀ tó fẹ́ kájọba, Ọ̀ọ̀ni Ifẹ̀ wà láàrin wọn. Kó gbé mi lọ́kọ̀tù tí ò bá sí ń bẹ̀. Àṣírí ayérayé wà ń bí. Àwọn náà fẹ́ máa bájọ mọ́ ń wo náà. Ayé ti yàtọ̀ sígbà tí bàbá Láàfin kú ní 1968. Ah, ìgbà yẹn fà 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 wọ 71 kó tó jọba. Eléyìí náà sì oṣù 3 ló kù kó pé 3 years. Ẹ̀ ń tẹ́ ẹ̀ bá mọ̀, ó kù oṣù 3 kó pé ọdún 3. A máa bèrè àwẹ̀ lóṣù tó ń bọ̀. April ni bàbá kú. Ṣé 22 tí mi bá ṣe mistake? So what are you talking about? Èmi nìyẹn jàre. Ṣọ̀gódàrè, mo rí ẹ Samuel. Ẹ bá mi ṣí ẹ dànù, ẹ bá mi ṣí ẹ. Táwa bá ń sọ̀rọ̀ kọ́ máa a máa tákù anybody.
Oníwọ̀ òfìwò ó ti kí Aláàfin bọ̀, kò tó bẹ́ẹ̀ kó gbowó lọ́wọ́ ọba. Gbogbo ẹ̀ la máa sọ fáláàfin. Aláàfin ti wọ ò ready láti bá yín lọ party. Aláàfin wọ ò dẹ̀ ready láti máa ṣèkí anybody. Ẹ mọ ọba fọba ni. Tẹ́ ẹ bá ti rí Aláàfin, ẹ máa wò bí ẹgbẹ́ ń wo Lámídì, ẹ máa wò bí ẹgbẹ́ ń wo Adéníran. Ẹ bá lọ fọjọ́ orí, tẹ́ bá lọ fi jọ́ọ̀jì tẹ́ ẹ̀ lísì tẹ́ jọ́ọ̀jì, ẹ máa bá ń bẹ̀ o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ibẹ̀ kọ́ là ń lọ now. Ẹ̀yin tẹ́ ẹ dí wa lọ́wọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ àlè ọmọ Ọ̀yọ́, tó tún jẹ́ pé ẹ̀yin ojúlówó ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ rìn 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 rìn, ẹ tún wáá fi ẹsẹ̀ kọ. Ẹsẹ̀ tẹ́ ẹ fi kọ ó bọ́ ẹ̀jẹ̀. Kàkà tẹ́ ẹ yẹ kẹ́ ẹ wo ẹsẹ̀ tẹ́ ẹ fi kọ kó lè jiná kíá, ẹ máa fẹsẹ̀ yín lẹ̀, ẹ tún continue ẹ rìn lọ. Wà látàlá ibi tá a bá dé yìí, àwa ti lọ́ba. Bàbá wa Gbádégẹṣin Lukman Bello kò ṣẹ̀mí. Àfíìsì Ọláìwọlá, àmì àfíìsì Ládìgbòlù Ṣìyànbọ́lá Oníkẹ́pọ̀ kò ṣẹ̀mí, ọmọọba ni. Bẹ́ẹ̀ ni Muideen Gbádégẹṣin Lọ́yọ̀lé kò ṣẹ̀mí. Ẹ ti ráwọn orúkọ tí mo dá yẹn, gbogbo àti mo sọ yìí, àti bàbá wa kábíyèsí Abímbọ́lá Ọ̀wọ́adé Àfíìs, àwọn gan ò ṣẹ̀mí. Bẹ́ẹ̀ ni brọ́dà mi kan náà wà níyọ̀, kò ṣẹ̀mí. Ọmọ ọba tó jẹ́ pé wọ́n wà ní nọ́mbà 1 to 6, gbogbo wọn ni mo ní contact wọn lọ́wọ́ tó ń bá mi sọ̀rọ̀. Tẹ́ ẹ bá gbọ́, we listen, we don't do what? We don't judge. Ẹ̀yin ọmọ èèyàn, ṣe rántí pé mo sọ wípé ẹni tí wọ́n bá ti fi jẹ Aláàfin lénìí, òun gangan ni máa tẹ̀lé. Ẹ bèrè pé kí ni mo follow? Due process. Ẹ jẹ́ n dìde, ìjókòó yìí ò fẹ́ máa mọ́ mi lára. Ẹ bèrè pé kí ni mo follow? Due process tí bàbá wa Ṣèyí Mákindé sọ yẹn ni mo follow. Due process yẹn gangan òun lè rí lẹ́nìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀ ń wò pé báwọn náà ìjọba. Ẹ jọ, kí n tó lọ jìnnàjìnnà jù, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbé ṣẹ̀ríà lọ wá, number one, àti fàyẹjá kò lè wọlé. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbé, tẹ́ ẹ tún ní wọn, ẹ tún ti jáde lẹ́ni eléni, ẹ ti kọ lẹ́tà òfò sórí yín burú ni. Àfáàgì ogun bólẹ̀ wà náà, Aláàjì igi ogun, kí ló dé tẹ́ keep quiet báyìí? Torí mo rí pé èèyàn bíi tèmi lẹ́yìn náà ẹ̀ ń gbà lọ́yọ̀ọ́. Tó bá ní kó yan àfáà tí kò ń gbà lọ́yọ̀ọ́, ẹ̀yin ni ẹ̀ ń gbà, èmi náà dẹ̀ ń gbà. Ẹjọ́ tó lọ, bàbá mi Akéwùgbà Gold, níbo lẹ wà tí àwọn kan wá ń sọ̀rọ̀ tó ń kọ lẹ́tà wípé àwọn làwọn máa yan aláà, àwọn làwọn máa yan ìmáàmù? Ẹ̀ ṣí èrè ni, kò ní yẹ gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ máa yẹ ìmáàmù yìí, kò ní yẹ yín. Tẹ́ ẹ bá rí mi, ẹ jù mí nínú kàlí kémi náà wá fi nǹkan bàbá mi tó bá ní ẹ báwo ni brọ́dà mi ṣe ní tó bá ní kinní kinní kan, èmi náà ní kinní bàbá mi. Ó ti yé yín lọ́wọ́. Àti ẹ ti try wa, try wa, Ọlọ́run ò fún yín ṣe, Ọlọ́run ò fún yín ṣe. Bá a wá sọ̀yọ́, bá a gbárùn lọ, á gbé nǹkan míì. Ẹ̀yin ìkà, gbogbo àṣírí yín ti tú, ayé yín gbogbo yín máa bàjẹ́ ni. Ẹni tó bá dẹ̀ dárí sapá lọ́wọ́ yìí, apá máa pa. Ẹni tó bá dárí sí ìrókò, ìrókò ló máa wólù yẹ́ ẹ̀ pa. Bẹ́ẹ̀ ni ẹni tó bá wá ní bòǹtàrẹ àdìmárùfù ṣe dé àròkọ akérè oko, àmọ́ kò ní kó délé. Ẹ bá ń ṣàṣẹ kó jẹ́ bẹ́ẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wo ṣóò yìí lọ́wọ́. Ẹni tó bá ní ẹ ní délé, ẹ ní soríire, àbó mú ẹ̀mí yín pé màá pa yín, olúwẹ̀ àròkọ, á kó èrè oko yẹn báyìí, àmọ́ kò ní kó èrè yẹn délé. Ẹ ṣàmì, àdúrà ńlá ni o. Tó bá wù yín kẹ́ máa wù kẹ́ ní àkómọ tó ń sọ. Ìwọ ṣàmì, Ọlọ́run ti lè fún èmi ní àṣẹ tí wo ò mọ̀ wípé bó o ṣe ń wo ṣó mi lénìí, o ti rí nǹkan gbọ́. Ẹ mú nǹkan lọ́lé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Alhaji Igi Ogun, I call your attention. Alhaji Akeugba Gold, I call your attention. Ó ti yé yín. Ẹni sùúrù, ẹjọ́, ẹ má bínú. Kíní mi ó ti ń nǹkan táwọn èèyàn ṣe má rò pé mo tóbi nìyẹn, tó ló máa mo máa súnmọ́. Alhaji Igi Ogun, I call your attention to this. Mo pe attention yín sí eléyìí. Yes, Mo pe attention yín sí eléyìí, Alhaji Igi Ogun, mo pe attention yín sí eléyìí kíákíá gan dẹni. Ẹ̀dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀ láìpẹ́ láìpẹ́, láì jìnnà, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Gbogbo àwọn tó jáde tó ní àwọn orí àwọn burú, àwọn fẹ́ wá yan Aláàfin, níbo lẹ ti gbọ́ rí? Ìlú tó ní àṣà, ìlú Ọ̀yọ́ ni. Ìtorí ẹ̀ náà fi fẹ́ wá gbéṣẹ́ rí àgbàbẹ̀ tí ò bá sí pé lórí burúkú ni wọ́n. Ṣebí ẹ̀ ń claim pé Ifẹ̀ ló lórí ọba, kí ló dé tẹ́ ẹ̀ gbéṣẹ́ rí àlọ́fẹ̀? Ẹ wá plan, ẹ wá ní kó gbé ṣẹ̀rí àwa sọ́yọ́. Ṣẹ́rù pa àgọ́ lọ́yọ́ ni? Mo sọ fún yín pé kínkínní Ọ̀yọ́ ata ni. Ẹ lè rí wa o, a lówó nílùú wa o, bọ̀ a lọ́lá, a níyì, a dẹ̀ nípò, a tún wá lówó. Níbi tẹ́ ẹ bá ti rí àwọn Ọ̀yọ́ tó wà káàkiri ọba wa. Mo tún gbọ́ tẹ̀yìn kan ní ó ṣe jẹ́ ìlú òyìnbó náà ti máa lọ mọ́ba. Orí yín burú, sọ́yọ́ kan náà ti bí ni, àbí ó débẹ̀ yóò sọ fún yín pé ẹ fònẹ́ ló ń fẹ́ máa sọ àgánadóre sàgánadóra what a fuck. Ṣé ìyẹn ló fẹ́ bá yín sọ lórí àpèrè? Ìyẹn kọ́ ló fẹ́ bá yín sọ lórí àpèrè. But mo fẹ́ kìlọ̀, last but not the least, kí tó kó lórí kíní. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ wá fi ìmáàmù jẹ lọ́yọ̀ọ́, tó bá ti bí yín da, ẹ máa bọ̀, wàláì ẹ lu ẹ̀wọ̀n. Ẹ fẹ́ change ìṣẹ̀dálẹ̀ wa lọ́yọ̀ọ́. Àárọ̀ yìí ni mo gbọ́, àná ló yẹ kí ni fàájà fún ìbọ̀tì ìdùnnú pa àti lálàáfin yẹn kò fẹ́ jẹ́ ń ṣe show àmì àárọ̀ àná. But right now, èní yìí láàárọ̀ kùtùkùtù yìí, wọ́n ti tún kọ lẹ́tà. Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ fi wálẹ̀ náà sọ fi ṣe yín ní tẹ́ ń lé wa kiri lọ́yọ̀ọ́. Kí lọ́yọ̀ọ́ ṣe fún yín gangan? Ah, Ọlọ́run mà ló ní ká nírú àwọn Aláàjì Igi Ogun o. Ọlọ́run ló ní a ní irú àǹtí mi, Alájà Senator Mọ̀súrà Sùmọ́nù. Ó bá wù yín kẹ́ni ó support ẹ̀, máa support àǹtí yẹn kú ni, torí níta àǹtí yẹn ṣe lábẹ́ èmi ló yé, ó dẹ̀ yí àwọn kọ̀ọ̀kan. Àwítán ẹ̀yin kan ní Mọ̀súrà Sùmọ́nù ló jọba. Ẹjọ́ torí Ọlọ́run, Mọ̀súrà Sùmọ́nù ni bàbá wa ní. Ó yẹ gbọ́ ilé ká fi parí ètò bá a ṣe jọba, ẹ bá a ṣe jọba. Ó yá, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àti rìbọ̀tì ẹ gbọ́.
Mo ń bá bàbá wa Professor Abímbọ́lá sọ̀rọ̀ báyìí nílùú Amẹ́ríkà lórí ọ̀rọ̀ ọba tuntun tí wọ́n jẹ ní ìlú Ọ̀yọ́. Bàbá, lẹ́nu à ń kà nínú pépà wípé ẹ̀yin ni Ọlọ́run lò tú Ifá láti lè yan ọba tuntun fún ilẹ̀ Ọ̀yọ́.
Ẹ bá balẹ̀ o.
Bàbá, mo fẹ́ kẹ́ ẹ dárúkọ yín, kẹ́ ẹ ṣàlàyé bó ṣe jẹ́. Ṣé lóòótọ́ ni story yẹn ni àbí wọ́n kàn fi purọ́ mọ́ yín?
Bẹ́ẹ̀ bó ṣe rí gan-an nù.
Bàbá wa tí ó fẹ́ sọ̀rọ̀ yìí, àwọn náà dífá, ẹ máa gbọ́.
Ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ní kí n dáfá ọba.
Ó ṣe jáde ní pẹ́pẹ́.
Aláàfin Ọ̀yọ́ ó lọ bí àgbáre ọwọ́ wájà ní April tí ń bọ̀ ní ọdún 3.
Ṣe é pé mi ìparọ́?
Tí ògbóléwó tó kù tẹ̀ yẹ tí omi agbada yí dànù.
Kábíyèsí.
Wọ́n á ní wọ́n àwọn dọ́gbọ́n títí pé kó àwọn afọbajẹ.
92 years old lẹ́ni tó sọ̀rọ̀ yìí o. Number one onífá gbogbo Nàìjíríà nìyẹn.
Gbogbo àwọn tí wọ́n ń fowó, tí wọ́n fẹ́ fowó ṣe, tí wọ́n gbowó ńláńlá tí wọ́n gbé fáwọn afọbajẹ.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe, mi ìfẹ́ interrupt kìíní rárá, mo fẹ́ kẹ́ gbọ́ jù, ẹ bá mi ṣe.
Nígbà tó wá yá, àwọn afọbajẹ wá ń jà láàrin ara wọn níbi owó tí wọ́n ń pín, owó tí wọ́n ń pín, tí wọ́n ń pín àwọn kan kò tó nǹkan ní owó tí ẹni tó gbé owó ńlá kalẹ̀ fún wọn tí wọ́n fẹ́ fìjọba yìí ní owó tó fún wọn. Àwọn afọbajẹ méjì nínú wọn, wọ́n á fọn pé àwọn ò wọ́n tiẹ̀ tó màmá ràrùn wọn ní táwọn mú nì náà rí i pé owó tí ẹni tó dó lórí wọn tó gbà, iye tó fáwọn ń bẹ kékeré báyìí ni.
Ẹ máa gbọ́ o.
Owó yẹn pọ̀ gan-an.
Lẹ́yìn eléyìí kò sí ọ̀rọ̀ mọ́. Ẹni tó bá gbélé tó bá sọ̀sọkúsọ kò sọ̀rọ̀ mọ́, mi ìfẹ́ rí sáré.
Ọ̀sẹ̀ jẹ́ pé kékeré báyìí lè fà wà bàbá, owó yòókù ńkọ́? Àwọn bàbá sádìjà Wọ́n ti kọ́ fọwọ́ sí wọn márààrún. Wọn náà méjì wá ní àkọ́ síjọba pẹ̀tọ́. Àwọn ò fọwọ́ sí mọ́ o. Àti owó tí olórí àwọn gbà àsọpọ̀ rẹpẹtẹ báyìí ní wọ́n fáwọn ní kékeré ń bẹ̀. Bí tí wàhálà sá ti bẹ̀rẹ̀ nu, àwọn aráàlú náà wá ń kọ̀wé síjọba, wọn kọ́ nù ìwé ìròyìn wípé owó lẹ́ẹ̀ fi yan ọba Aláàfin sípò, èyí wà dàbí ọ̀rọ̀ sàdíyàn pọ́nyánrin láti ní oṣù kẹrin ọdún ìlópo ọdún 3 tí bàbá wa ti wàjà.
Ọba kì í.
Wọn sáré sí i wá di ọdún tó kọjá náà pè é sọ̀rọ̀ náà. Gómìnà rere ní gómìnà wa ní.
Ẹ má pe aago yẹ jọ.
Ibi fáwọn fi ṣe kíní láyé àtijọ́.
Ẹ dákun, ẹ má pa aago ìtura Ọlọ́run.
Bá a bá fi fá ṣe é.
Àkàlàmàgbò mórí ẹ.
Owó wọn máa gbà.
Ẹ bá ń follow brother mi Àkàlàmàgbò TV, ẹ bá ń follow ẹ.
Lọ́wọ́ àwọn ọmọ yìí bẹ́ẹ̀ wọ́n sì ń ṣe gbogbo ìlú ní Yorùbá, ilẹ̀ Yorùbá lónìí. Àmọ́ ọba tàwọn Fúlàní nílẹ̀ Haúsá o, àmọ́ ọba bòmí o, owó sá ni wọ́n gbé kalẹ̀ táwọn afọbajẹ ó pe owó bèbèrè rè, wọ́n ra mọ́tò fún wọn, wọ́n ra jẹnẹrétọ̀, wọ́n sá Ẹni tó rẹ̀ bá pọ̀ jù, wọ́n lè gbowó lọ́wọ́ 100 èèyàn.
Wọ́n ṣe ń ṣe nìyẹn. Ṣẹ́ gbọ́?
Ẹni tó rẹ̀ bá pọ̀ jù ni wọ́n fi jẹ.
Kò sẹ́ni ò sanwó nínú gbogbo àwọn tó fẹ́ jọba, kò sí.
Gómìnà wa ló wọn gbà wọn ò rò pé yìí ń dà, ẹ má jà sí yìí mọ́. Ṣebí bàbá wa ló jókòó kalẹ̀ táwọn sì mọ̀ pé kì í purọ́, kì í ṣèké, kì í mú nǹkan, kì í gbogbo ibi tó ti ṣiṣẹ́ ní yunifásitì ní níjọba ní kíbi, kò mú kọ́bọ̀ ẹnìkan kan rí. Babaláwo sì ni wọ́n lè fi jẹ àwíṣẹ gbogbo àwọn ní àgbáyé.
Ṣẹ́ gbọ́? Confirm ni.
Ẹ àti jẹ́ kí bàbá wọn lọ dáfá kó sí bí ẹ ṣe ṣe ń dìlú. Bàbá ṣe bí wọ́n ṣe ṣe yóò rí bí ṣe rí. Wọ́n pè mí síbẹ̀ ni mo bá dáfá gbogbo ọmọ yìí.
Ọ̀gbẹ́ni yìí máa block ẹ lẹ́yìn show ìyá Adésínà, orí ẹ burú. Ẹ fẹ́ gbọ́, wàá padà gbọ́. Máa block ẹ tí bá ti lè show tán, máa block ẹ lórí show mi. Ó ṣí èrè ní ṣé mo pè é sí?
Lẹ́mọ̀ dáfá lórí gbogbo wọn. Ìjọ 10 la fi ṣe iṣẹ́ yìí.
Máa block ẹ ìṣọ́ọ̀tù ò ní gbọ́ kínní ìgbà.
Àwa mú àwọn àbá mú ẹnìkan pé ẹ tí ìfàmúni. Níbo ya bá ní mú ká mú ẹnì kejì, ká mẹ́nìkan àyè ṣe bá wọn ní à dandan ká sábà ń jẹ ètò tàn bá lọ yẹ ẹnìkan wò, ẹnìkan náà tí mo mú tàn bá yẹ̀ wò. Bóyá ara rẹ̀ ní ọ̀yá ni tí wọ́n tí mi lè mọ̀mọ́ Ifá náà lè mọ̀ sọ̀rọ̀ débẹ̀. Tàbí bóyá yóò ti ṣe kankan nípamọ́, bóyá tí ìjọba mọ̀ tàbí ọlọ́pàá àbí tàbí tá a bá fẹ́ fìyàn sí púpọ̀ pàtàkì, wọ́n lọ wo irú èèyàn wo lọ́jẹ́, wọ́n lọ wo.
Ẹjọ́ ibi important o, ẹjọ́ ó important gan o, ẹjọ́ tó lọ
Wọ́n lọ ṣàlàyé, wọ́n wá díẹ̀. Nínú kíkí fata kún fún àwọn ẹlẹ́ẹ̀kejì àtẹnìkẹta ọ̀dà báwa ṣe ṣe ń jè lóhùn, kì í ṣe pé mo fún ilé ní mẹ́ta bẹ́ẹ̀ mẹ́jọ bá wù yín bẹ́ẹ̀ bá ń kọ́ ẹnìkíní òun lẹ́kọ̀ọ́ yẹ̀ wò fínífíní. Bí ẹ bá rí nǹkan kan gbèsè ayé rẹ̀ bóyá tó fi pamọ́ tí ó hàn sára yé táwọn ọlọ́pàá rí àbí
Mo dẹ̀ ti block ọ̀rẹ́ ní ọlọ́run ní block mọ́.
Lọ́kọ̀wé sí yín ni pé ẹ mọ́mọ́ fi léyìí jẹ́ nítorí mọ̀ sí jẹ lónìí, bóyá ara yóò sì mọ̀ nípa ẹ̀ ní àná tẹ́ bá ṣe bá ẹ lọ mú ẹnì kejì, ẹ tún yẹ̀wò náà wò, bó náà bá dáa, bóyá ó dé túmọ̀ kan, bóyá ó ṣe kíní kan pamọ́, ẹ lọ ẹ á mú ẹnì kẹta. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ kẹta náà torí bẹ́ẹ̀ ẹ tún jẹ́ gbọ́ ń fún ẹlẹ́lòmíín bá a ṣe ṣe nù. Bẹ́ẹ̀ náà ni gómìnà wa yìí dáadáa kọ́ ló wú ọmọ rẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ lọ́mọ sí i, bẹ́ẹ̀ ló ṣe.
Interview pẹ̀lú bàbá nìyẹn o.
Wá láìpẹ́ ló tún á pè mí pé àwọn afọbajẹ wọn á Wọ́n á gbé gómìnà lọ sí àwọn méjì lọ́kọ̀wé pé tó lórí àwọn ṣe èyí, owó tó gbà ẹ̀ ti pọ̀ jù. Àwọn náà gbà ń bẹ́ o, yé báyìí ni wọ́n fáwọn.
Èmi tọpẹ́, thank you jàre, ìwọ ló get ẹ̀.
Ṣùgbọ́n owó tó wá pọ̀ rẹpẹtẹ yìí ń bẹ lọ́wọ́ ẹ̀, ọ̀fẹ́ ní kankan.
Ṣé Ṣèyí Mákindé fẹ́ gbó lọ́wọ́ ọba kankan ni? Ṣọ́ lówó tó fẹ́ fún?
Da kìnìún ní ìjọba ọba ṣe nǹkan kan lé.
Àmọ́ ṣe fẹ́ gbọ́, Aláàfin wa tuntun lówó lọ́wọ́ o.
Ìyẹn èmi.
Kì í ṣe tálíkà o.
Ìfà wa lọ wá mú ẹnìkan nínú ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ ọmọ ọba tí wọ́n ti mú pé àwọn ni tó jẹ́ ọmọ yìí gidi lẹ́mọ̀ dáfá lórí gbogbo wọn.
Ẹ máa gbọ́ o.
Ìjọba 10 la fi ṣiṣẹ́ yìí.
Ṣé ń gbọ́? 10 days.
Àwa mú àwọn àbá mú ẹnìkan pé ẹni tí Ifá mú ní. Wọ́n yà bá ní ká mú ẹnìkejì, ká mẹ́nìkan àyè sí bá wọn ní à dandan kásáfà ò jẹ ètò tàbá lọ yẹ ẹnìkíní wò, ẹnìkan náà tí mo mú tàbá yẹ̀ wò, bóyá ara rẹ̀ ní ọ̀yá ni tí wọ́n tí mi lè mọ̀mọ́ tífá náà lè mọ̀ sọ̀rọ̀ débẹ̀, tàbí bóyá yóò ti ṣe kankan nípamọ́, bóyá tíjọba mọ̀ tàbí ọlọ́pàá àbí tàbí tá a bá fẹ́ fi ẹ̀sìn púpọ̀ pàtàkì, wọ́n lọ wo.
Ogunwuyi, mo rí ẹ bọ́dà mi. Yeah, historical, okay, that's good.
Wọ́n sọ àwọn security, wọ́n lọ ṣàlàyé, wọ́n wá díẹ̀.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn jọ, ẹ gbọ́.
Ní kí n fàtà kí n fún àwọn ẹlẹ́ẹ̀ni kejì àtẹnìkẹta ọ̀dà báwa ṣe ń ṣe ń jè lóò kì í ṣe pé mo fún ilé ní mẹ́ta pé ẹ̀mẹ́ni ọba wù yín bẹ́ẹ̀.
Àṣẹ.
Bá ń kọ́ ẹnìkíní òun lẹ́kọ̀ọ́ yẹ̀ wò fínífíní.
Ṣé ń gbọ́?
Bí ẹ bá rí nǹkan kan gbèsè ayé rẹ̀ bóyá tó fi pamọ́ tí ọ̀hàn sára yé táwọn ọlọ́pàá rí àbí ẹ bá wo àbáràlú náà lọ́wọ́ lọ́kọ̀wé.
Bámidélé Timothy, wàá gba yìí bàbá mi.
Nítorí mọ̀ sí ń jẹ lónìí, bóyá ara yóò ti mọ̀ nípa ẹ̀ ní ànáwó tẹ́ bá
Ó lówó dákú. Hey, ọba wa tuntun ó lówó dákú.
Bó náà bá dáa, bóyá ó nítumọ̀ kan, bóyá ó ṣe kíní kan pamọ́, ẹ lọ ẹ á mú ẹnì kẹta. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ kẹta náà torí bẹ́ẹ̀ ẹ tún jẹ́ gbọ́ ń fún ẹlẹ́lòmíì bá a ṣe ṣe nù. Bẹ́ẹ̀ náà ni gómìnà wa yìí dáadáa kọ́ ló wú ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ lọ́mọ sí i, bẹ́ẹ̀ ló ṣe.
Àdìsá, kí ló ní ká stop o?
Wá láìpẹ́ ló tún wá pè mí
Gbogbo ẹ̀ sí blocking sọ̀wọ́ yẹn kó yé mi.
Àwọn afọbajẹ wọn á gbé gómìnà lọ sí àwọn méjì lọ́kọ̀wé tó lórí àwọn ṣe èyí, owó tó gbà ẹ̀ ti pọ̀ jù.
Isiaka Kamilu. Ṣé ń gbọ́?
Àwọn náà gbà ń bẹ́ o, yé báyìí ni wọ́n fáwọn ó dùn àwọn gbà, ṣùgbọ́n owó tó wá pọ̀ rẹpẹtẹ yìí ń bẹ lọ́wọ́ ẹ̀, ọ̀fẹ́ ní kankan.
Thank you jàre, Ọlájídé.
Ní wọ́n báyìí da kìnìún ní ìjọba ọba ṣe nǹkan kan lé lórí tí wọ́n fi wá yàn wá èèyàn èmi.
Ó dùn kó pọ̀ kó pẹ́. Mọ́gàjì, mo rí ẹ.
Mo wá dáfá ìfá wa lọ wá mú ẹnìkan nínú ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ ọmọ ọba tí wọ́n.
Thank you. Adédàpọ̀. From UK, mo rí.
Ẹ dákun.
Ẹ ṣe bàbá.
Ẹ mọ̀ pàgbàlagbà bàbá.
So ẹ kí wàá lórúkọ ọmọ oyè tí Ifá mú bàbá?
92 years old man, ẹ máa gbọ́.
Èmi ò tiẹ̀ rántí ó kọ ẹ̀mọ́ lónìí náà ni.
Ó tán.
Lánàá. Tí wọ́n
Bàbá kò rántí ó kọ ṣe gbọ́rọ̀.
Nígbà tí sílẹ̀ mi ti gbàgbé. Orúkọ rẹ̀ ní Abim Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé.
Kábíyèsí o.
Tí ń jó, wọ́n yọ̀ láti jẹ àná o.
Kábíyèsí o.
Wọ́n ń jó tí wọ́n ń yọ̀ tí wọ́n ti tó.
Kábíyèsí o.
Wọ́n wàá ṣe ẹni tí wàá mú ìwà jẹ́ ẹni tó yéèyàn pàtàkì.
Bẹ́ẹ̀ ni, son of the soul get Julius.
Máa gbé fáìlì ẹ̀ wá la tó rí bẹ́ẹ̀ o. Canada ní ń gbé.
Ṣé ń gbọ́?
Yóò wà nípò pàtàkì. Chartered engineer.
Kọ́láwọlé, ṣé ń gbọ́, ẹnjìníà?
Lọ́ba wa tí wọ́n mú.
Ẹ kú oríire náà, kábíyèsí.
Oríire ni.
Kí ni ìmọ̀ràn yín wá báyìí fún gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá?
Ìmọ̀ràn mi fún ọmọ Ọ̀yọ́ àìgbogbo ọmọ Yorùbá Ni pé Ifá ó ṣá ní nǹkan tá a fi máa mọ nǹkan, ìmọ̀ tó jinlẹ̀ ní. Èmi sì ní gbogbo àwọn babaláwo tó wà láyé ni wọ́n ti fi jẹ àwíṣẹ àgbáyé láti 1981.
Number one. Number one ni bàbá ọmọ Ọ̀yọ́ ni.
40 ọdún lé 4.
Àwíṣẹ àgbáyé number one ní gbogbo the whole world.
Àwíṣẹ àgbáyé.
Àwíṣẹ àgbáyé kò sólúwẹ̀.
Tí ó tẹ̀ tí ó sì wọ́.
Mi calm down, kí ẹ má ní calm down, mi ìfẹ́ gbọ́ òyìnbó yẹn, mi ìfẹ́ gbọ́ calm down yẹn. Ẹ dákun, mi ìfẹ́ rù rẹ o, ẹ dákun. Alájà Àjọkẹ́, ẹ dákun torí Ọlọ́run, mi calm down.
Original Yorùbá lèmi. Mo ṣe senate majority leader. Mo kọ́bọ̀. Mo ṣe adviser Ọbásanjọ́ fi wà ń bẹ́. Ẹ ká mú ká tẹ ká gbọ́n solóòótọ́ nínú gbogbo nǹkan, ká dúró dọlọ́run. Bọ́ bá wọ Ọlọ́run, òun náà ètò ẹ̀sìn bọ́ bá wù dájúdájú tọ́tọ́ bá rí i pé à ń ṣe dáadáa, kò ní débi ọ̀pá wá, kò ní jẹ́ ìyà kankan Báwo lówó ọmọ wa lè ní owó kíní tẹ́ fẹ́.
Ẹ bá mi ṣí ẹ. Wàláì. Ẹ gbọ́ èdè tí bàbá yẹn sọ níparí, ẹ má bínú, ó kù ìṣẹ́jú, ẹ jẹ́ wò, ẹ jẹ́ ó kù ìṣẹ́jú 3. Ẹ gbọ́ èdè tí bàbá yẹn sọ, bàbá ní táwọn ò bá lówó, ọmọ wa lè ní. Ṣe ní gbogbo platform tí ò bá wà wù kẹ́ ẹ lọ, tí wọ́n bá sọ anything, ẹ fi yé wọn wí pé irọ́ ńlá ni. Níta ẹ bá ti gbọ́ lẹ́nu èmi ààrẹ Almaroof ní gbogbo ọmọ Ọ̀yọ́ pátá, gbogbo ẹnu ni mo fi sọ, èmi ló lórí ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́. Inú mi dùn pé Aláàfin ló fi mí jẹ́, Aláàfin dẹ̀ ti tún dé padà. Gbogbo tẹ́ ẹ bá ti gbọ́, bí tẹ́ bá gbọ́ confam, anybody ò bá máa ṣe show kó máa parọ́, gbogbo ọ̀rọ̀ tó máa ń pa ẹ̀, mo mọ̀ọ́mọ̀ play interview bàbá yìí, ẹ ti rí, mo mọ̀ọ́mọ̀ play. Anybody tó bá wù tó wá parọ́ fún yín pé báyìí ní báyìí ní, ẹni kó shut up, kó lọ sí show ààrẹ, ó yẹ gbọ́ lọ.
Túmọ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bí mo sì dolówó, ń kọ́lé kan sí ìlú mi, ń kọ́ kan Ìbàdàn, ń kọ́ kan sí Kòwú, ẹ mo tẹ̀ ẹ̀kọ́ kan sí Island, ẹ ń tẹ̀ lé kinu bẹ̀rẹ̀ ní mọ́tò.
Emmanuel mórí ẹ. Ifá ti sọ̀rọ̀ àti gbọ́, ẹ̀jẹ̀ ń dákẹ́.
Ìyàwó náà láti nìkan àwọn ọmọ nìkan tẹ́ fi ẹ fọmọ ẹ fowó ìbá ara yín
Ifá Ọjọ́ ti kọ sọ́ọ̀dì àwa gba ìjáde Káyọ̀dé, you get it.
ọmọ wa di ọmọ olówó ṣáájú tí tálẹ̀kẹ́ fún tìkan yìí.
Kábíyèsí, mo lówó ṣáájú.
Ọmọ olówó ṣáájú ní tálẹ̀kẹ́ fún tìkan yìí. Òòjọ́ tẹ́mi olú ẹ̀ légbodò. Ọmọ olówó ṣáájú ní tálẹ̀kẹ́ fún tìkan yìí.
Máa pe bàbá, ìtumọ̀ Yorùbá yìí ò yé mi.
Òòjọ́ tẹ́mi olú ẹ̀ légbodò bí títí jẹjẹkújẹ káàkiri.
Mo lówó ṣáájú.
Ẹ jẹ́ àgbọ̀ lọ́hùn bọ̀, ká sì dúró lórí àṣà.
Bí bàbá yìí ṣe ń ṣe fá tó, Ọlọ́run yẹn náà ni kò lè ṣe kó má dárúkọ Ọlọ́run.
Dáàdì, fẹ́ bèrè kankan lọ́wọ́ yín sà. Ṣé ìlú Amẹ́ríkà lẹ ti dáfá ni àbílẹ̀ Ọ̀yọ́ lẹ ti
Bàbá ò dáfá lọ́wọ́ Amẹ́ríkà o.
Ẹ̀yà lè lọ dárú ẹ̀ l'Amẹ́ríkà bí mo wá. Gómìnà mú mi wá sí Ìbàdàn ní.
Ṣé ń gbọ́?
Ẹ máa mú ìyàwó mi ìbò tó náà jẹ́.
Ìyàwó bàbá òyìnbó ni.
Mú lọ́wọ́.
Ó mọ ifá bíi Dey play.
Report akọ. 21 pages. Ojúwe 21.
Ṣé gbọ́?
Bàbá gbé.
Ìyàwó bàbá ilé má gbọ́ bẹ́ẹ̀ dáadáa. Ìyàwó bàbá òyìnbó ní ìyàwó bàbá bọ̀, bàbá ti kọ nífá. Wọ́n dẹ̀ láwọn kọ 21 pages, ojú ìwé 21 pages náà kọ. Ìyàwó bàbá gan wà ńlé tọ́jọ́ jókòó báyìí. Ẹ dákun torí ọlọ́tẹ́ ẹ̀kọ́ bá ní pé wọ́n lọ mú ẹlẹ́bùrú ìbọn mi sọ pé àbẹ̀ ẹlẹ́bùrú ìbọn ò dáa o, àbọ̀ lọ mú onífà kan wá. Àwọn olónífà ọmọ Ọ̀yọ́, the number one àràbà alẹ́ Yorùbá, àbí kí náà pé bàbá òun ló ń sọ̀rọ̀ yìí. Ìyàwó bàbá jókòó, ẹ máa gbọ́, ó ti fẹ́ parí o.
Fún ìjọba, ó sì wá wú wọn.
Ìyàwó tó mọ fá.
Wọ́n sẹ́gun àwọn á yá bóyá àmọ́ kí lọ́fà tó fi pẹ́ tó bẹ́ẹ̀ wẹ̀ láìpẹ́ ìdá tó ránṣẹ́ ẹbí tiẹ̀ wá sílé ló pé oṣù pẹ́ tí mo wálé, ọmọ mi kan sì ṣe ìyàwó.
Bẹ́ẹ̀ni bàbá.
Lẹ́kọ̀ọ́ màá dé Ọ̀yọ́ ní gómìnà wa pè mí pé níbo lẹwà ń lọ́yọ̀ọ́ ní ọ̀pá mo tá a ṣe ń jèlò.
Gbogbo àtọ́ bàbá.
Òun náà fẹ́ kí ká ṣiṣẹ́ lé lórí. Wọ́n wá pe àwọn afọbajẹ, wọ́n á jókòó báyìí, wọ́n ní bóun ni a ṣe ṣe iṣẹ́ kan wá ṣàlàyé ẹ̀. Wọ́n bá ní àwọn faramọ́ o,
Ẹ dákun, ẹ máa ń ṣàdúrà fún bàbá ìkẹ́mi wọ́n gùn.
Pé ní fáà mi mú bí òun ti ẹ̀yìn ò jáfá bá sọ pé ilé àwọn rí pé òun ò ní purọ́, òun sì ní ṣèké.
Láyé irú àwọn àgbà báyìí la fẹ́ lẹ̀ Yorùbá. Ẹ jẹ́ tètè lọ kọ́fá kí bàbá tó kú. Ẹ jẹ́ bá fẹ́ kọ́fá.
Bàbá, ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Ìgbà yín á dalẹ́.
Àṣẹ.
Bàbá wa wà ní sí olóòótọ́ èèyàn ní gbogbo ọ̀nà. Ẹ pẹ́ fún wa o.
Àṣẹ.
A máa rí yín bá o.
Thank you very much.
Màá tún padà pè yín, bàbá wa.
Ó dùn mọ́ mi.
Ó dáa, bàbá mi.
Dàárọ̀.
Ó dáa, bàbá mi.
Bó ṣe jẹ́ gan-an lẹ ti gbọ́ yẹn. Tẹ́ ẹ bá wá rẹ́ni tó lóun fẹ́ yọ kúrò, tó fẹ́ fi kún, ẹni kó lọ sórí péjì ààrẹ Almaroof kó lọ wò. Àmọ́ ìrànlọ́wọ́ kan tẹ́ ẹ máa ṣe fún mi ni pé ẹ bá mi mú kínní, ẹ fi ṣọwọ́ sí orí TikTok, Facebook yín báyìí, Facebook ẹ status yín àmì àti fẹ́ WhatsApp status yín. Tẹ́ bá ti gbé láti bí ẹ rí agbé WhatsApp, ẹ lọ sí status yẹn, click ẹ sórí ẹ, ẹ jẹ́ káwọn tí ò sí lórí Facebook kan gbàbẹ̀ lọ wò ó. Ó dẹ̀ ní tí ò bá ti open Facebook gan, tó bá rí òun náà á tún fi opportunity yẹn gan, á tún fi open Facebook. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀gbẹ́ni kan sọ̀rọ̀, ó ti fẹ́ yí lọ́mọ mi o. Ó ní voice message tí mo ti ní Ọ̀ọ̀ni ní kí wọ́n má jọba. Mi sọ pé voice message o. Mo ní voice message Ọ̀ọ̀ni àti Aláàfin níbi tó ti ń gba ìmọ̀ràn lọ́wọ́ ikú bàbá yèyé. Mo ní lọ́wọ́. Àmọ́ Ọ̀ọ̀ni, àwọn kan ti tẹ̀sí mi, wọ́n ní kí n má fàájà. Mo fi yókù lẹ̀, àmọ́ máa bá dójú ẹ̀, wọ́n máa bá dójú ẹ̀. Tó ti yé yín, àwọn tí wọ́n disturb wa wípé ká má jẹ Aláàfin, ẹ ṣọ́ra yín o. Ẹ lè lépa ẹ̀mí ẹnì kankan o, ẹ lè lépa ẹ̀mí anybody. Ẹni tó bá lórúkọ lè lépa ẹ̀mí èèyàn sìn, kò sí bóyá fẹ́ ṣe òní jẹ lọ tó bá mú ẹ. Àwa ti ní Aláàfin. Mo fi ń dá yín lójú pé gbogbo àwọn ọmọ ọba tí wọ́n choose ni wọ́n wọ̀tí láti jẹ́ Aláàfin bọ̀. Ifá tó kún jù ṣe wá rí, this same Aláàfin yìí is one of the last person tí mo bá sọ̀rọ̀. Bàbá wọ ọwọ́ adé yìí, mo lágo bàbá, àjọ ń sọ̀rọ̀ dáadáa. Ṣé ẹ wá fẹ́ gbọ́ tuntun tuntun tí mo fẹ́ sọ yìí? Ẹni tó bá gbàgbọ́, kẹ́ tó kúrò lórí ètò yìí, ẹ mọ̀ pé confirm ni. Ẹni tó jẹ́ Aláàfin, ẹ wo, wọ́n ní adé orí la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ la fi ń mọ ìjòyè. Ọmọ oyè ni mí, olóyè ni mí, ọmọ Ọ̀yọ́ ni mí. Ẹni tó jẹ́ Aláàfin, orí íńtánẹ́ẹ̀tì òun ló ti mọ̀ pé òun jọba. Ẹ quote me wrong, ẹ kọ́ tààrin yìí. A máa ráwọn blogger òfò tí wọ́n ń ṣọmọ Ọ̀yọ́ tó máa láwọn rí tàn. Ẹ lè rí bí wọnú Ọ̀yọ́ lọ́tẹ̀ yìí o. In as much tẹ́mi ààrẹ Almaroof bá wà, gbogbo protocol tí Aláàfin ṣe láti lẹ̀, ẹ ní opportunity láti gbẹnu sínú ààfin this time around. Ẹ gbàgbé. Bàbá wa Ọ̀wọ́ Adé Abímbọ́lá Àfíìsì Ṣìyànbọ́lá Olùkọ́ Ewu Ládìgbòlù Orò ọmọ Àtìbà òkúta méjì bàbá ìpùrọ́ o. Wọ́n ní Ṣìyànbọ́lá yọmí, Ṣìyànbọ́lá yọmí, Ládìgbòlù yọmí, àbọ̀wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí yọmọ ẹ lọ́fìn yọmí yọmí yọmí, Ṣìyànbọ́lá Olùkọ́ Ewu Ládìgbòlù Orò ọmọ Àtìbà òkúta méjì bàbá èkùrọ́ o, Ṣìyànbọ́lá ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí yọmọ ẹ lọ́fìn yọmí yọmí yọmí. Kí lẹ tún fẹ́ sọ? The new Aláàfin, ẹ lọ kọ kínní ilẹ̀. Níjọ́ tí bàbá yẹn bá máa sọ̀rọ̀, ẹ gbọ́. Mo fi Ọlọ́run búra, mo tún fi ànábì tẹ̀lé bígí máa sọ, mo tún wá fi Jésù lé, mo wá gbé Ifá Ọ̀rúnmìlà ìṣẹ̀dáyà bàbá ńlá bàbá, mo tún gbélé mánu yìí. Íńtánẹ́ẹ̀tì ló ti mọ̀ pé òun ni wọ́n choose. Wọ́n wá ń fi aago lé kiri, ìgbìrì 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 ìgbìrì. Ṣe mọ̀ pé ẹ ti máa jí káwa tó jí? Ẹ wò ó sì, 10:44 làwa wà báyìí. Ẹ mọ yago tẹ wà Nàìjíríà, ẹ̀yin àti London lẹ́jọ́ fi 1 hour different. Amẹ́ríkà àti Nàìjíríà, Canada, 6 hours la wà báyìí. Tẹ bá wo gbogbo táǹsì, tẹ bá gbọ́ funfun lẹ́yẹ su ó, snow yẹn ga tó, ó ga gèlètè bíi kíní tá a gbọ́dọ̀ wí báyìí ni. Bàbá yẹn ó sùn lójú oorun ni wọ́n sọ pé òun náà mú. Tá a bá rẹ́ni tó tún fẹ́ wí wíkú yìí fún yín, tá a bá rà blogger sọnù tó fẹ́ jáde pé báyìí ló yẹ rí, ẹ sọ fún wọn pé bọ́ọ̀lẹ̀ ń bẹ̀.
Àti gbódodo ọ̀rọ̀ lẹ́nu ààrẹ. Voice yìí sìn, màá fún Yorùbá Wuyì, màá fún Òmeyọ̀, àwọn brother mi kan wà tí màá fún káwọn náà play ẹ̀. Àwọn tó jẹ́ olóòótọ́ ọmọ Yorùbá wà láìtàláì. Oh, sorry jàre, ó ṣe jàre. Thank you very Akeem. Àṣẹ mọ̀pọ̀ bá tuntun ní àti ilé mọ́ ọwọ́ adé nìkan ni mo mọ̀ sí. Ẹ wò, èyí wà ní 4:45 p.m., àwa wà ní 10:45 p.m. a.m. Ẹ má bínú jàre, ọ̀nà àfíìsì yẹn lọkàn mi wà. Ìkan wà nù ọdọ́ pé àfíìsì ni kódà onímọ̀rò pọ́n máa mú àfíìsì sí ọbọ̀lá ládìgbòlù, onímọ̀rò pọ́n máa mú àṣìṣì mò ń pè bọ̀ àfíìsì lọ́ba wa. Ẹ má bínú, kò tí ì mọ́ra bọ̀. Mo mọ̀ wípé Ọwọ́ Adé from Canada, Prince sì bóyá Prince gan dọ́gbọ́n wò mí báyìí sí. Kábíyèsí o, bàbá tiẹ̀ ju Prince lọ, wọn bí ìyá mi dá kí n dúró níbi tá láàfin bá wà, ó ti di bàbá wa o. Ṣe àwọn pé mo máa ń sọ ọjọ́ kìíní àná tí mo pe Sunday Igboho bá ní bàbá àwọn kan wọ́n bọ́ ta, wọ́n ṣe ẹni pọ́npọ́n. Mo hate àwọn tó máa ń ṣe bí ọmọ àlè lẹ Yorùbá. Ẹ padà lẹ́yìn wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ká jọba àtijọba, ojú tì yín o. Bàbá wa Ọ̀wọ́ Adé, kábíyèsí, ọba ńlá, ọba tí fọba jẹ ẹ bẹ́ẹ̀ ni. Àdúpẹ́ lọ́dọ̀ yín, àdúpẹ́ gan. Ẹ wo, èmi ò mọ̀, ẹ bá pè lákèmí, ẹ bá pè láfi sáà náà ni bọ̀. Mo mọ̀ pé Ọ̀wọ́ Adé Abímbọ́lá ló ń jẹ́ mi tí ẹ̀ rántí Muslim name ẹ̀, bóyá àfíìsì ni, bóyá Akeem ni. Irọ́ o, kò ń ṣàkímù, kò ń ṣàkímù o, àfíìsì ni o, ṣàkímù ni, not Akeem, not àfíìsì, Akeem. Gbogbo ètò bá wù kó jẹ́, aṣáàmùpọ̀ bọ́ láàfin ni Ọ̀wọ́ Adé. Ògo Olúwa àkànò iléyá ó tó bẹ́ẹ̀ kó má wà lé lọ́ra ticket iléyá. Ṣe é fẹ́ gbọ́? Gbogbo wọn tó bá jọmọ Ọ̀yọ́, ẹ tètè lọ fáìlì ticket yín. A máa jọba nínú oṣù yìí gangan la máa dáadé. Ní tó bá wù yẹn wí, àwa ló yé, àmá dáadé. Now, kábíyèsí Ọ̀wọ́ Adé Abímbọ́lá, my candid advice for you, torí mo mọ̀ pé àwọn ọba tó ń jẹ́ family ẹgbọ́n tán ní oyè náà bọ́ọ̀lé wa ó di kúrú. Àní ẹ fi Mùsùlùmù ní ẹ múlẹ̀, ẹ pèèyàn lọ́wọ́ adé. Ẹ má jẹ, ẹ má bá keyboard jà lórí Muslim name yẹn mọ́, ẹ filẹ̀. Àti ẹ fẹ́ gbọ́ gbogbo tí ò bá jẹ́ Ọ̀wọ́ Adé Abímbọ́lá nìkẹ́ type, ẹ fi Muslim name múlẹ̀, àkó yẹn jẹ. Oyè náà bọ́ọ̀lé wa ó di kóró, ọpẹ́ ló yẹrú. Ṣẹ́gun, happy new year, ṣéjàre brother mi. Gẹ́gẹ́, ẹ jẹ́ kí n repeat kíní lẹ́ẹ̀kan sí nítorí àwọn tó máa ń gbé borùn, àwọn tó máa ń sọ̀sọ̀kúsọ. Ọba tó jẹ yìí, Ọlọ́run ọba ń gbọ́. Gbogbo ẹni tó bá bọ̀tà tó bá ṣépè fún Ṣèyí Mákindé, ayé olúwa ẹ̀ náà ò ní dá o. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Governor Ṣèyí Mákindé really try, ó dẹ̀ mú àṣẹ ìṣe. Ah, governor, èmi àti governor one on one, ó jẹ mí lówó. Àǹtí mi, Ṣèyí Mákindé jẹ mí lówó campaign 4 years, mo dẹ̀ máa gbà tá a bá ti ríra. Ṣé wọ́n ní gbogbo insecurity Ṣèyí Mákindé, tí n bá lọ, ah, tí n bá mú governor yín sọ́wọ́, tí ò bá sanwó mi, owó campaign mi ní 6 years ago àbí 5 years, tí ò bá sanwó mi, tí n bá lọ mú Ṣèyí, tí n bá lọ ẹ mú ọ sanwó campaign tèmi náà. Wàhálà iṣẹ́ ẹ̀yẹ o, iṣẹ́ ẹ̀yẹ ń lọ mú ẹ̀yà nàyàn pájọ yẹn ni. Mo lè jẹ́rìí ọmọ Ọ̀yọ́, ẹni tí ó fọ ọkàn mi lọ́yọ́ yìí ó try. Ah, àwọn ogun pọ̀ dìbà, wọ́n pọ̀ dìbà pé ẹ ààrẹ tí a ẹ wò wà láìtàláì. Ẹni pé mo ti repeat ọ̀rọ̀ yẹn, wọn ò pe kábíyèsí lórí aago pé brown íńtánẹ́ẹ̀tì ní kábíyèsí ti rí tán ní Governor Ṣèyí Mákindé ti make announcement. Governor Ṣèyí Mákindé ti make announcement, the new Aláàfin nọba rí. Abímbọ́lá wà ní ó ṣèjàre àná ẹ̀yọ́ Akeem kúrò. Wọ́n ti tún fẹ́ máa fi Muslim nìyẹn, àwọn kan ti tún fi ń bú wa. Búkì mo rí ẹja rẹ, kò ní bàjẹ́. Wọ́n ti fẹ́ máa fi Muslim ní, wọ́n ti ní Muslim náà fi jọba. Ṣé ẹ̀yin gbọ́ pọ́n fi kiri yóò jọba lọ́yọ̀ọ́ rí? Ẹ̀ ń sínwín èkó tí ẹ̀ kan wa, àwọn ti lọ́ba tó bá wù yẹn wí. Bí ṣe ń sọ lọ, ṣe mọ̀ pé bàbá yẹn ó sùn, tó bá máa wà lọ́kọ̀, bóyá ìlú ló ṣe máa gbéra àbọ̀là. Bàbá yẹn sùn lọ́wọ́, ó jí, ó kọ́kọ́ ń rí fóònù, ń rí fóònù, ó wá lọ sórí íńtánẹ́ẹ̀tì lórí pé ẹ́ Ọwọ́ Adé. Ọlọ́run ló mọ position tó máa wà ní time yẹn. Mo mọ̀ pé a máa sun omi lára báyìí ni, orí ẹ̀ máa kọ́kọ́ fò lọ, because kò sí ẹni tó mọ ẹni tó máa mú. Ó náà ṣe sọ fún yín pé kò sẹ́ni tó mọ olórí olóyè lọ́la, kò sẹ́ni tó mọ ẹni tó máa ṣoríire lọ́la, kò sẹ́ni tó mọ ẹni tí ò ní dọ̀la. Ìtàn Yorùbá, bàbá mi Lájí Àbáàsì, ah, Àwọn ọmọ Ọ̀yọ́ a máa gbé owó jáde. Nǹkan tó wá ń pè ní Aláàfin afẹ́ fàájà báyìí. Nǹkan pè ní Aláàfin, ọba ilẹ̀ Yorùbá. Go and check the history. Aláàfin ni ọba ilẹ̀ Yorùbá. Even gan àwọn òyìnbó tán náà kó wa lẹ́rú, bọ́n ṣe pín tó wo power oníkálukú àti history tí wọ́n bá Aláàfin. Ah, máa dìpọ̀ tí nǹkan bá ti kan lu bàbá mi báyìí, orí mi máa ń ó máa ń ó máa ń ó máa ń ó máa ń ṣọba float ni. Fún ẹ̀yin tẹ́ ẹ bá jọmọdé, tẹ́ ẹ bá rí, ẹ máa rí kíní yẹn o. Ẹ jẹ́ kí n wò ó tó bá ṣì wà lórí ibi. A ní láti ágì lórí Ọọ̀ni àti Ifẹ̀. Àti mọ̀ pé ń jọ́ táláyé ti dáyé, Aláàfin àtọ̀ni òun ni wọ́n jọ ń dupò olórí. Bọ̀ṣẹ́ fẹ́ gbọ́, ọba tuntun yìí kò máa mọ̀ wípé òun náà mú ọba jí ló ṣoríire o. Wàláì Múrítàlá, mo fi Ọlọ́run búra. Ẹ mọ̀ pé mi ì ní sọ̀rọ̀ kí n parọ́. Ẹ ti mọ̀ pé mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí ètò ààrẹ, ẹ mọ̀ pé mi ò ń parọ́. Tí n bá rí pé nǹkan yẹn ò rí bẹ́ẹ̀, mo fi Ọlọ́run búra, ẹ mọ̀ mí. Gbogbo ẹ tẹ́ ń tẹ̀lé mi, ẹ mọ̀ mí. I will come back. Ọ̀rọ̀ pé yàn kan ń wá owó lórí íńtánẹ́ẹ̀tì kò ń ṣe tèmi. Ọlọ́run fún mi ní owó níwọ̀nba tèmi. Ọlọ́run fún mi ní agbára níwọ̀nba tèmi kárọ̀. Ọlọ́run ṣe nǹkan tí mo fẹ́ níwọ̀nba. Ó fún mi lọ́mọ àlùbáríkà. Ó gbéyàwó tó bá mi kalẹ̀, tó dẹ̀ máa bá mi kalẹ̀, still counting. Ó gbé fún mi. Mi ò ní parọ́. Tí bá tún wá ní tí bá tún gbọ́ ọ̀rọ̀ míì tó yẹ pé ààrẹ ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀, ẹ jẹ́rìí ẹ̀ ń tẹ́ nínà. I'm coming back here. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Timothy Adéọ̀sùn, àwọn jagunjagun nìyẹn, ẹ má fojú kéré wọn o. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Tí mo rí ẹ tí mo ṣí àkíní sínú ilé torí mi tí ì ráwọn ọmọ Ọ̀yọ́. Ìwọ nìkan ni mo rí tó ṣe Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Mo dẹ̀ ti fi fọ́ sílẹ̀ ní tó máa ń dùn mí pẹ̀lú ọ̀rọ̀ wa nìyẹn. Ilé ládé ẹ̀yìn ò tí níyì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tó mélòó kan, ẹ wòran, ẹ wèrò. Àní ẹ bọ́ bí kẹwàá ṣọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, kí n mọ̀ pé wà ń bẹ̀. Ìwọ nìkan ni mo rí, Timothy. Ọlọ́run níjọ́ bàjẹ́. Ṣé ń gbọ́ mi? The salary Aláàfin ológba number one salary, yeah? Followed by ṣé Alákẹ́ àbáwùjalẹ̀, Olúbàdàn second class. Lẹ́yìn Olúbàdàn lọ́sẹ̀ fún Ọ̀ọ̀ni Ifẹ̀ lówó. Ẹ̀ ń sínwín ní abẹ́ ń ṣe èrè àti dákẹ́ tẹ́lẹ̀ àti ń pòǹgbà kan àpò mọ́. Ẹni tó bá wù ó lè bọ́ta kan bú wa o. Àwọn òjì sòrò tó ti yé yín. Gbogbo ẹni tẹ́ bá ṣe ìjọ ni ẹ ṣí ẹ àti sọ̀rọ̀ kọjá, ẹ máa pa torí mo rí pé àwọn èèyàn ṣẹ̀ tó wá ń jọ ni ẹ máa wá padà wá ni. But our new Aláàfin sẹ́, Ọ̀wọ́adé Abímbọ́lá, ọmọ Ọ̀rànmíyàn lọ́yọ̀ọ́ lé. Mo fi Ọlọ́run mo fi búra. Ẹ wo nǹkan kan wà tó yóò fi ń ṣeré. Ẹ rí, ẹ wo, kódà I respect kìíní ju anything lọ lọ́yọ̀ọ́. Kìíní dà ń rí yìí, ọmọ Ọ̀yọ́ tó bá gbé ilé ẹ̀ búra tó jẹ́ ojúlówó gangan, mo fi Ọlọ́run búra. Kábíyèsí wa tuntun, ojú oorun ló ti mọ̀ pé òun náà mú. A lè rẹ́ni tó máa ní ẹ wọ́n ti gbowó lọ́wọ́ ẹ̀. Abímbọ́lá lówó lọ́wọ́ o, àmọ́ kì í ṣe pé ó fẹ́ fún Ṣèyí Mákindé lówó kankan o. Mo fi Ọlọ́run búra. Gbogbo àwọn brọ́dà mi tó wà lórí oyè, mo sùn ọ̀nà lówó lọ́wọ́. Ọlọ́run á bá wa ṣe. Ẹ ti gbọ́, ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ dé, tí bá ti paṣọ yẹ padà kẹ fọwọ́dọ̀ ẹ̀ díẹ̀. Bàbá wa Wándé Abímbọ́lá, bó ṣe yan Ọlọ́run Aláàfin, wọn ti sọ o. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Ọpẹ́yẹmí Ìmọ́lẹ̀, mo rí ẹ. Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Tẹ́ ẹ bá ti ń wọ̀wọ́, tó bá ti jọmọ Ọ̀yọ́, ẹ bá ti ń dórí ibi tí bá ti rí oríkè, tí bá ti gbọ́ Ọ̀yọ́ ni mí, mo ti mọ̀ pé lè confirm ọmọ inú ẹgbẹ́ ni. Bukky Akorede, yes, I'm proud of you too. Mo proud pẹ̀lú ọmọ ìlú mi. Mo tún repeat ẹni pé mo repeat ọ̀rọ̀ yẹn nítorí àwọn tó bá fẹ́ kọ̀ tiẹ̀, but voice message bá ṣe jọba gangan, mo ti play ẹ̀ kọjá. Tí bá ti pa show, ẹ lè gbọ́ voice message bó ṣe yan Aláàfin. Ẹlẹ́tìrì Ifá là wá lò ó. Ifá orí mi rèé o, ẹ̀dọ̀ mi rèé o, má mú kan nú ẹ o. Jẹ́ àjọ jókòó, àjọ máa jọba ẹni kò bá jẹ́ ẹjọ́ 2, àjọ jọyọ̀ ní lágbára Ọlọ́run, àjọ máa ṣe ni. Bàbá wa wọ́n hàn pé bàbá yìí lórí aago not until ojúmọmọ bíi around this time lánàá ló ṣẹ̀ṣẹ̀ ń rí call lọ́dọ̀ deputy governor, ló ṣẹ̀ṣẹ̀ ń rí call lọ́dọ̀ àwọn aṣojú ìjọba. Ó jí báyìí, ó jí rówó ni pé ẹ́ èmi Ọ̀wọ́adé, èmi náà mú orí màá náà padà fọ́rí o. Wọn ò lo kàktéríà o, wọn ò lo polówó o, wọn ò ropó lọ́lá o, wọn ò ropó níyì o, wọn ò ropó wà lù òyìnbó. Ifá ló mú.
Bàbá wa Wándé Abímbọ́lá is 92 years old. Tí bàbá yẹn bá tún parọ́ ní ọjọ́ orí ibi tí bàbá yẹn dé, ah, ó yẹ kẹ́ ti mọ̀ pé bàbá yẹn number one ni. Bàbá tó wá mú ìyàwó ẹ̀ wá, ó tún ránṣẹ́, wọ́n tún mú ìyàwó bàbá wá. Òyìnbó ni bàbá yìí fẹ́. Èyí tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá tẹ́ máa ń halẹ̀ lórí kinní, tẹ́ máa ní ifá. Ẹ lọ bá bàbá Wándé kọ́kọ́ yín nífà gidi lásìkò tí bàbá sì wà láyé yìí, tí bàbá dẹ̀ máa pẹ́ fún wa. Ẹ tètè lọ kọ́ ifá gidi, kì í ṣe ifá akọ̀rọ̀ yàrá, ifá mò ń súfèé. Kí ló wà nú agolo yìí? Tí o mọ tó wà ń bì? Ṣé bọ́ ṣe wo fá nìyẹn? Orí yín burú. Kábíyèsí ọba wa Aláàfin Ọ̀yọ́, bàbá wa Ọ̀wọ́adé Abímbọ́lá, the one and only king of Yorùbá land. Orí aago kọ́nà ti pè é, orí íńtánẹ́ẹ̀tì ló ti mọ̀ pé òun náà fi jọba. Oríire wo ló tó yẹn? Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Ọláwálé Yusuf, mo rí ẹ bàbá mi, kò ní bàjẹ́. Adéyẹmí Adébáyọ̀, mo kí yín. Ifá ni Ọ̀yọ́ ń fọ, Ifá ni Ọ̀yọ́ ń lò. Bẹ́ẹ̀ ni, àwa kì í ṣe màgòmàgò, àbí àwa kì í ṣe mí kò àríyẹn ó ti lọ kíní yẹn lọ. Ọ̀yọ́ ni mí, ọ̀rọ̀ yìí nà mí. Ṣẹ́gun Ọlámorí ẹ, ẹ̀yọ́ ọmọ Ọ̀yọ́ dá ọ̀yá, ẹ máa wọlé kẹ́ máa ṣe pé Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni ìran mi, Ọ̀yọ́ ni mí. Màá tún máa tẹnu mọ́ torí mo mọ̀ pé àwọn kan máa sì jáde tó sì máa rọ̀nù type water pé àwọn ọ̀rọ̀ kan làwọn ń rí o. Bàbá wa Ọ̀wọ́adé Abímbọ́lá, the one and only, the Aláàfin of ilẹ̀ Yorùbá, Aláàfin Ọ̀yọ́, Aláàfin Yorùbá land. Bàbá yẹn, orí íńtánẹ́ẹ̀tì ló ti mọ̀ pé wọ́n mú òun. Kẹ́ lè mọ̀ pé Ṣèyí Mákindé ò fi iṣẹ́ pé bóyá mi ìkúkú bí ṣe wà yìí, mi ì tí dúró ti Ṣèyí Mákindé báyìí rí láyé. Ìgbà tá à ń dìbò gan, mo pe bàbá, mo congratulate ẹ̀, ó dá mi lóhùn. Lẹ́yìn yẹn, mi rò pé mo bá Ṣèyí Mákindé sọ̀rọ̀ rí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Ṣèyí Mákindé, tí n bá lú ẹ mú ọ̀sán owó campaign mi wà láì tí n bá gba owó yẹn, Ṣèyí Mákindé, tí máa fi kú màá máa sọ ni owó campaign, internet campaign. Èmi mo ṣe internet campaign, àwọn olórí ibú kan ló lọ gbowó, àwọn wèrè. Internet campaign tẹ́mi di odidi president ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ ṣe. Àwọn wò pé ààrẹ mo dẹ̀ mọ owó tó máa ń san wọn fún lówó bọ̀tà wá ṣe fọlọ́ ni. Ẹ wo ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó, ọwọ́ adé dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Ẹ bá mi pín ọwọ́ adé dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá jó. Ìyẹn bọ́lá olùkú ewu ládìgbòlù orò ọmọ àtìbá òkúta méjì bàbá ẹ̀kúrọ́ o. Orí yín burú. Àwọn sọ̀rọ̀ ẹ wà ní kí láàrẹ ń wí, kí ní sọ? Confirm làwa sọ, confirm ọ̀rọ̀ la sọ. Ó rèé, ṣẹ̀kẹ̀rẹ̀ rèé. Aláàfin Ọ̀wọ́adé Abímbọ́lá, ẹ̀rí pórúkọ yẹn náà sound good. Ọ̀wọ́ Adé, ẹni tó bá máa fi jọba àti lẹ́ni. Nígbà tó ń béèrè, tí wọ́n bá béèrè orúkọ àbísọ mi sìn, gbogbo yín máa fọ́. Gbogbo mọ̀rúfù tẹ̀ ń rí yẹn, Muslim name ni o. Èmi ẹ ṣe mọ̀rúfù. Ògùngbadé, Ògúngbadé Olúwatóyìn ní orúkọ òbísọ mi. A sì ń bọ̀ lórí ẹ̀ níjọ́ tí bá máa ṣètò yẹn, a máa fàájà ìgbẹ́. Àwa lọ mú orúkọ tí gbogbo àwọn tó ti jẹ Ọ̀ọ̀ni rí, màá mú wá. Màá mú orúkọ gbogbo àwọn tó ti jẹ Aláàfin wá, màá mú wá. Ibi tẹ́ ẹ bá ti rí Muslim name bẹ́ẹ̀, ẹ ṣàlàyé fún mi. Tá a bá yọ bàbá wa Abdulhamid Ọláyíwọlá, ó nìkan ni mo ní tó jẹ́ Muslim tí orúkọ wọn jẹ́ ti Muslim name. Àwọn tó ti jẹ́ láti 10 kinní kan, 1019, 18 kinní kan, ẹ lè rí. Mi ò gẹ́sì mùsùlùmí o, mùsùlùmí ni mi tó di kọ. Ẹ wo, ẹ tẹ bá ti rí kíní mi ìfẹ́ sí, ẹ wò tẹ́ rí bí ṣe gbé alẹ́ mi ni ẹ má wà wèrè tó máa ń sọ̀rọ̀ ó nìyẹn. Kíní mùsùlùmí ó wà nù lémi káàkiri ni àti gbẹ̀sìn bọ̀tẹ́ má sọ ẹ̀sìn di wèrè mọ́ wa lọ́wọ́. Ẹ píríṣì kan gidi fún wa. Tìyàn bọ́lá olùkọ́ ewu ládìgbòlù orò ọmọ àtìbá òkúta méjì bàbá ẹ̀kúrọ́ o. Kábíyèsí wa ò mọ̀ fóun ló ń jọba. Ó jí ni, ó jí báyìí lórí íńtánẹ́ẹ̀tì. Òtútù máa mú ni mí mọ condition bàbá yẹn, má yẹn parọ́ fún yín. Ó pé ah, èmi náà mú ló bá tán. Á wà wí tán sí ẹ lè ní mo mọ̀ọ́mọ̀ play voice bàbá wa Wándé Abímbọ́lá. Mo rí ẹ Ọláìwọlá àfíìsì ẹ wo àbúrò mi tó wọlé yìí, ọ̀rẹ́ ẹ wà nú àwọn tó yẹ kó jọba ẹ̀. Ìṣọ́ bóyá òní ò bá jẹ́ number 2 àbí number 3 ẹ̀ ṣó máa wá ti torí pé wọn ò fún ọ̀rẹ́ òun lọ́ba. Àní sọ̀rọ̀ ọba. Gbogbo ọmọ ọba lọ́yọ̀ọ́, ẹ jẹ́ advice yín tẹ́ wà nínú ipò ọba. Ìgbà kan náà máa ní wọ́n sákò olù. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ kó agbádá wọ̀.
Kọ́ mọ WhatsApp lọ́yọ̀ọ́. Ẹ má lọ wọlé, torí wọ́n tó o bá ti contest ọba, tó o jẹ ọba, tó o ṣe pé ẹ para yín, ẹ̀yin náà máa jókòó tẹ́ ẹ máa bọ́ ọba jíròrò, ẹ máa bá Aláàfin jíròrò, ẹ máa wà lọ́tùn, ẹ máa wà lósì, ẹ máa wà wájú, ẹ jókòó lẹ́yìn tẹ́ wà ní one third. Ó ń ṣe àwọn tó wà níbi nọ́mbà 40 o, irú àwọn ẹ̀kọ́ là ń sọ o. Àwọn tó wà níbi nọ́mbà 10, nọ́mbà 9, nọ́mbà 8, nọ́mbà 7, nọ́mbà 6, nọ́mbà 5, nọ́mbà 4, nọ́mbà 3, nọ́mbà 2, tó fi dórí ọ̀wọ́ adé. Ẹ jókòó kẹ́ ẹ bá Aláàfin ṣe kíni, ẹ bá jíròrò. Gbogbo ẹ tẹ́ bá ń dóde íńtánẹ́ẹ̀tì kíní lórí ọ̀rọ̀ wa, ẹ ti tọ́lẹ̀, ààrẹ ti gbapò yẹn, ẹ tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ. So ẹ jọ, kí anybody má wá padà wá bí kọ́ máa wá ní wọ́n ti gbowó, owó náà fi mọ́ Aláàfin. Àwọn òfò mọ́ Aláàfin o. Ìwọ tó o bá ṣẹ̀ṣẹ̀ wọlé, mo fi Ọlọ́run búra, ẹ padà sẹ́yìn. Múrítà lámórí ẹ, ẹ padà sẹ́yìn kẹ́ ẹ lọ wo voice bàbá wa. Àbí mi lè play ẹ̀ mọ́, kò ṣe voice ta lè play kí again. That voice is 18 minutes. Let them talk. Àbórí, thank you jàre, let them talk. Àṣàbí àbálí Abíọ́lá, ẹ̀yọ́ ọmọ Ọ̀yọ́, ẹ lọ gbáradì, a máa jọba oṣù yìí, sóṣù tó ń bọ̀, a máa jẹ ọba, a máa dádé. Gbogbo yín la pè, gbogbo ẹ̀yin olórin, ẹ máa bọ̀. Tó bá dẹ̀ wù yín kẹ́ wá, tó bá wù yín kẹ́ má wá. Zazu ò gbọ́dọ̀ wá sọ̀yọ́ o. Tó bá wá sọ̀yọ́, wọ́n la máa fi roast chicken.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.